Á dẹ̀ ojúṣe fún gbogbo wa. Ìgbà tí gbogbo wa ń bọ̀, wọ́n ṣàdúrà bíi mẹ́ta kan fún wa. Wọ́n ní gbogbo alámakórè oko délé. Mi ò gbọ́ àṣẹ. Mo ní gbogbo wa la máa kórè oko délé. Wọ́n ní odídẹrẹ́ kì í gbé sóko ìwájẹ, àní gbé sóko ìwájẹ o. Wọ́n ní òkú ẹ lọ́nà, wọn kì í rú tàjùbọ̀, wọn ò ní ròkú wa wálé. Ṣé àdúrà mẹ́ta yẹn dénú? Àdúrà mẹ́ta ta ṣe tí gbogbo wa ń ṣàṣe tó dénú wa, ṣàṣiṣẹ́ tá a bá ṣiṣẹ́ àmọ́. Wọ́n ní àkórè oko délé. Ṣé ẹni tó rówó tó kó nǹkan jọ níbi tí kò tiẹ̀ ronú pé òun fẹ́ lọ dá nǹkan kan lẹ̀ ní Nàìjíríà àbí kò ń lọ kọ́lé sí Nàìjíríà, ṣé yẹn ló kórè oko délé? Ẹ kí kábíyèsí ní máa change orientation wa pé ilé làbọ̀ sí mi oko. Èkejì, wọ́n ní òkú ẹlẹ́nà wọn nílò tàjùbọ̀. Ẹlẹ́nà tó mọ̀ ara ẹni o. Èèyàn ń di 70, òun di 80 lamẹ́ríkà, ó padà lé. Tó bá kú síbi wọ́n gbókú ẹ lọlé ni. Ṣé wọ́n ti rò pé ẹlẹ́nà padà? Ọlọ́run má ṣe wá ní bàbá Amẹ́ríkà. Tí àwọn bá ti dé èjì kan, ó yẹ kó mọ̀ ẹ́ pé àsìkò ilé ti tó láti padà sí. Ẹlẹ́nkẹta, wọ́n ní odídẹrẹ́ kì í kú sóko wa jẹ, odídẹrẹ́ tó tẹ̀ padà lé ni tí ó bá yẹ bẹ́ẹ̀ ọlọ́dẹ àtàmọ̀. Nígbà tí èèyàn ti ń dàgbà tí kò múra lé, tó sá fọ́wọn tó wà ń lé, tó lájẹ́ wà ń bẹ̀, oṣó wà ń bẹ̀, Ọlọ́run kó ṣàwà ń bẹ̀ o. Wọ́n náà fẹ́ ṣọdún kan nílùú yín ní ṣóṣù tó ń bọ̀ ni wọ́n ní ọdún àwọn ìyá. Amẹ́ríkà ló ń ṣọdún àwọn ìyá yẹn o. Ọdún àwọn ìyá mi ó ti yẹ àwọn ìyá mi ti bí. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn kan lé ṣe lọ́ máa sá. Ṣé náà ẹ jẹ́ ká gbàṣà alárugẹ. Ájúṣe fún wa o. Àní ṣàṣetì o. Àṣetì kì í bọ́jọ́, àṣetì kì í bówò, àṣetì ò ní báyìí o. Gbogbo ilẹ̀ máa kóró kó délé o. Ẹni kú sọ́nà bí èéfín o. Àwa náà ta jẹ̀ wá láti Nàìjíríà táwa bí, àdìlé wa láyọ̀ o. Àríbẹ̀ àdẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ o. Lágbára Èdùmàrè o. Tó.
Àṣẹ kábíyèsí o, kábíyèsí sà. Ah, kábíyèsí ti kan ojú abẹ, wọ́n ti kan ló ní ìkó. Èmi ọmọ.